Kí ló ń pa wọ́n fún?
Ta ló ń ṣiṣẹ́ fún?
Bàbá ni mi sọ pé kì í ṣe èèyàn pípa mo bá lọ sọ́dọ̀ wọn, iṣẹ́ kíkọ́ mo bá lọ ọ̀dọ̀ wọn. Wọ́n dẹ̀ béèrè pé sí mẹ́rin tí wọ́n pín wọn para wàdọ̀ àwọn mo ní tí n bá délé pé máa ṣàlàyé fún wọn. Wọ́n sì ní kí n dìde, mo sì dé ńjọ́ náà.
Tó bá ti pààyàn tán, ó máa mú aṣọ, ó fi nu ẹ̀jẹ̀ yẹn.
Mi kì í má sọ nǹkan kí n tó lọ síbi tí màá ti fi ọ̀fẹ́ ṣáàyàn ni màá ti ní pé tí n bá lajú kójú yóò fọ́ ni.
Kí wá ní purpose ẹ̀?
Kí ni ìdí tó ṣe ń pààyàn?
Ta ló rán yín?
Ṣé ẹ̀ ń sán rán yín ni àbẹ̀kàn pààyàn sára?
Bàbá ni wọ́n rán mi o.
Kí ni bàbá fi nǹkan tó fi ń pààyàn, kí ló fi ń ṣe?
Wọn ò sọ kókó tí wọ́n fi ṣe.
Tó bá pa á tán, kí ló ń
Wọ́n ti bá mi ro jẹ́ ńlẹ̀, wọ́n ti bá mi ràmàlà lẹ̀, wọ́n sì fi mi
Kí ni wọ́n fi ń ṣe? Wọ́n yọ ẹ̀yà ara wọn ni.
Mi kì í yọ nǹkan kan lára ẹnìkan kan o.
N tó bá
bá wọn lájọṣepọ̀?
Láíláí, wọn ní tí n bá ti yí pẹ́ ní ẹlẹ́ẹ̀mẹ́ta pé kí n kọ̀yìn sẹ́ni ẹ pé sì kú ọ̀run ọbẹ̀ ní alájọṣepọ̀, pé kò sì sẹ́ni tí ó wọ ọbẹ̀ tí ó rí mi.
Báwo ló ṣe máa ń mọ̀ táwọn tó pa yẹn dá wà níbi kan tó tó lọ bá wọn?
Ah, èmi ò kí ń mọ̀ ibi tí n bá ti di, tí n bá ti kúnlẹ̀ lọ́dọ̀ àbá, tí n bá ti dijú báyìí, tí n bá ti kúnlẹ̀ anywhere tí n bá ti lọ, èèyàn kan máa ń bá.
N tó fi ń pa wọ́n bolo sí rí tó ní tó fi ń pa wọ́n gangan dàbí tó bá rí.
Bẹ́ẹ̀ ni, sọ́fẹ̀.
Tó máa ń dọ̀fẹ́ débẹ̀ ni àbí ó máa ń fẹsẹ̀ rìn débẹ̀?
Irọ́. Máa ń fẹsẹ̀ rìn lọ ni.
Nísìnyí tọ́lọ́pàá ti mú ètò ògùn báyìí, kí lè èròǹgbà ẹ̀ báyìí, kí ló wà nínú ọkàn?
Èròǹgbà mi ni pé kán jẹ́ ọ̀kan ṣàánú mi.
Wọ́n ṣàánú
Wọ́n ṣàánú ẹ̀ fún kí ni ọmọ yẹn mi tó ti pa.
See my daughter, you say you have.